Ẹ káàárọ̀. Mo kí gbogbo ẹ̀yọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́, bíi tílé Ògbómọ̀ṣọ́ dé tí ọwọ́jà bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa HIM His Imperial Majesty Ọba Àfọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ ìkẹta. Mo kí gbogbo wa lápapọ̀, mo kí mùsùlùmí, gbogbo ẹ̀ mùsùlùmí lápapọ̀ mo kí yín, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì mo kí yín, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe mo kí yín lápapọ̀. Mo wá kí yín nílé lórílẹ̀‐èdè Nàìjíríà, mo kí yín, mo wá tún kí yín dé diaspora, gbogbo ibikíbi tí Ọlọ́run ní kí ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ kẹ́ wà, kẹ́ ti máa ṣayé yín, kẹ́ ti máa ṣiṣẹ́ yín tó wọ́n dẹ̀ ń jáde. Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn yìí sílẹ̀ tá a wà yìí ní sókè òkun ni ọwọ́ bàjẹ́ ò ní kàn, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ẹ̀mí ọba Ghandi agún. Mo kí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọ̀gẹ́gẹ́ kẹta. Mo kí wọn wípé kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kó dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Bí tiwa òkè pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, agbègbè rẹ̀ ò ní dàrú, Ọ̀yọ́ State ò ní dàrú, gbogbo orílẹ̀-èdè yìí kò ní dàrú lápapọ̀. Àmì àṣẹ. Gẹ́gẹ́ bí ìṣe mi, ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí kọjá bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, èèyàn gbọ́dọ̀ má wo fídíò yìí, èèyàn gbọ́dọ̀ má wo fídíò yìí, pàápàá jùlọ àwa tí a ò gbé ìlú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ àwa tá ò gbé nínú ìlú Ògbómọ̀ṣọ́. Ọbẹ̀ láti sáìdì odò ọba ní lọ́gbà, ọbẹ̀ láti Àròjẹ wá sọ́nà àríwá, káàkiri ọ̀nà ilẹ̀ Ìgbò, káàkiri ọ̀nà ilẹ̀ Benue, káàkiri ọ̀nà ilẹ̀ Haúsá. Gbogbo àwa tá a gbé nílùú Ògbómọ̀ṣọ́, a ò gbọ́dọ̀ má wo fídíò yìí látòkè délẹ̀. Kìsìpá àyókù náà lè wo o, ṣùgbọ́n àwa tá ò gbé nílùú Ògbómọ̀ṣọ́ ni mo fẹ́ ṣe fídíò yìí fún. Mo lè fẹ́ ká gbádùn ẹ̀ gan-an. Ẹ̀dẹ̀ àmọ̀kọ́rọ̀ tèmi, ẹni ọba bẹ́ síwájú bí fídíò yìí, ọkàn wòran lásán ni. Mo fi tóbi Ọlọ́run bá mo fi ṣèbúra, títóbi àná Muhammad sallallahu alayhi wa sallam mo fi ṣèbúra, títóbi Jesus Christ alayhi salatu wa salam mo fi ṣèbúra, títóbi Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún mo fi ṣèbúra, àtúrẹ́ntì ò sún wọn sí. Gbogbo ẹnikẹ́ni tójú bá kan tó bá ìfò síwájú, ọkàn wòran lásán, ó wèsì dátà ni. Torí wípé èmi máa ń sọ fún wa, ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn rárá. Ọ̀nà tẹ́mi ń gbà tí mo fi ń gbé fídíò tèmi kalẹ̀, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Mo fẹ́ ká kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, ọ̀pọ̀lọpọ̀ làákàyè, ọgbọ́n, ìmọ̀ àtòyé kárí mú jáde ńbẹ̀. Kìí pà ń ṣe fídíò láti fi ẹnìkan sí yẹ̀yẹ́ ọ, láti tàbùkù ẹnìkan ọ, láti pẹ̀gàn ẹnìkan rárá, àbí láti pẹ̀gàn ìlú kan. Àṣe à ń ṣe láti mọ́gbọ́n jáde ni. Ṣé ẹ rí fídíò yìí, yóò tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún wa. Ẹ gbádùn fídíò yìí. Títóbi Ọlọ́mà mo fi ṣèbúra, ẹni tí ó bá fò tẹ wò láti bẹ̀rẹ̀ tẹ wò dópin, ẹ gbádùn fi ẹ dẹ̀ mọ̀túmọ̀ rẹ̀. Àwa tá a máa ń pè mí wípé a ò mọ bá ṣe subscribe, ẹ jẹ́ ká yanjú yẹn pápápá. Ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tẹ́ ti ń wo fọ́nrán bọ̀, tẹ́ ti subscribe pẹ̀lú ẹ̀yin olórí alálùbáríkà tẹ̀sẹ̀ ń sàlábàpàdé fídíò mi. Ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ wò ìsàlẹ̀ rẹ̀ nìkan kan subscribe sí SUBSCRIBE subscribe. Ẹ jẹ́ ká àfikà tẹ lórí báyìí, yóò paradà, yóò wà ní subscribed, SUBSCRIBED. Yóò gbé dísẹ́, yóò àgbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ aago yẹn ò ní rú. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò wà da aago mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ wọ̀ tún fóònù yìí, iṣẹ́ ti kọjọ́ wà láàfíà yìí tó wà lókè ẹ̀ pátápátá òní kẹ́ ẹ tún tẹ́ ẹ gbàtà ní lólongó nìyẹn, notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ti ń jáde, táwọn ń gbé live jáde, táwọn ń gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply to comment, tá a bá wà lórí live, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ máa rí gbogbo tí ń bá lọ lórí channel yìí, Sharp and Laugh TV, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wò. Ọ̀fẹ́ ló wá bá dé, YouTube ní Jacob ọ̀nà àkáǹtì yín. Títóbi Ọlọ́run bá mo fi ṣèbúra, ọ̀fẹ́ ló bá dé. Àwọn tá a bá sì subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn tá a bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni, kò pẹ́ méjì for lifetime, ẹ̀kan náà ni. Àwa lá máa jàǹfààní rẹ̀ lọ títí láéláé. Ẹ ṣé gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́. Fídíò yìí, màá máa ṣàlàyé ẹ̀ fún wa.
Bí tó bá tiẹ̀ kí n máa ṣàlàyé, n máa ṣàlàyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan tí ó fi yé wa dáadáa, pàápàá jùlọ àwọn tí ò tí ì gbọ́n ọ̀rọ̀ tí ń lọ nípa Ògbómọ̀ṣọ́ dáadáa àbí tí ń wo fídíò dákúrekú. Ó ní ọ̀rọ̀ kan tí mò ń wú gbọ́, ó ní ọ̀rọ̀ kan tọ́ta fírí létí mi. Mo wá ń wò wípé ṣé n tí wọ́n ń sọ yìí só lè rí bẹ́ẹ̀? Àwọn yẹn wá lọ́wọ́ ó ṣẹlẹ̀ o, wọ́n lọ ṣẹlẹ̀ o. Mo ní só lè rí bẹ́ẹ̀? Ṣé ó lè rí bẹ́ẹ̀? Tó bá wá rí bẹ́ẹ̀, só lè ṣiṣẹ́? Só lè kẹsìn járí? Àbò ní máa ń sọ Yorùbá yẹn, só lè ó lè so èso rere? Ó lè nítumọ̀? Mo wá gbé yẹ̀wò pé kò lè nítumọ̀. Bí mi ṣe rò ó ní gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi o. Tẹ́yìn bá wá wo fídíò yìí látòkè délẹ̀, tápọ́ bá lè nítumọ̀, ẹ̀hẹ̀yẹ wá comment. Tí ó bá lè nítumọ̀, ẹ jẹ́ ká comment. Ntọ́ bá yẹ, ntọ́tọ́, ntọ́ yẹ lórí rẹ̀, ẹ jẹ́ ká comment sábẹ́ fídíò yìí. Kí ni tí mò ń gbọ́? Ká má fa ọ̀rọ̀ tó wípé mi fẹ́ kí fídíò yìí kó gùn rárá. Mò ń gbọ́ wípé bàbá wa onínúure kan, èèyàn ńlá kan nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń fẹ́ àlàáfíà. Ẹ má sì mí gbọ́ o. Wọ́n ní bàbá yìí ń fẹ́ àlàáfíà, ó dẹ̀ fẹ́ kí ìlú ó tòrò, ó fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó tòrò, kó túbà, kó tùṣẹ́. Wọ́n wá wò wípé bí ẹ ṣe ń yàkàyàkà àwọn bàbá bàbá ń lu Ògbómọ̀ṣọ́, àwọn màmá màmá ń lu Ògbómọ̀ṣọ́, àtọmọdé àtàgbà àtàwọn àfáà àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe tí ń yàkàyàkà òun kálukú yẹn, wípé àwọn fẹ́ kọ́ káńsù kọ́ wọlẹ̀, kó dáfì ẹ̀yìn gbígbà tí eégún fi sọ. Pé kálàáfíà ó wáyé nílùú Ògbómọ̀ṣọ́. Kí pé ọ̀sán àlàáfíà o, ẹ má sì mí gbọ́ o. Wòtòwòtò gbàs gbòs ní tèmi ń sọ, wòtòwòtò gbàs gbòs, wòtòwòtò ní lèmi ń sọ. Àlàáfíà jọba nílùú Ògbómọ̀ṣọ́, àlàáfíà bí òní di fíafíà. Èmi wá ń wò wípé tó lè ṣiṣẹ́. Ẹ jẹ́ kí n láyé wa dáadáa. Wọ́n ní wọ́n pe bàbá wa kan nínú re, ẹni ńlá, ẹni ìyẹn ní àpọ́nlé, tí wọ́n fẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ tòrò. Ẹ mọ̀ pé gbogbo ọ̀nà ló kálukú ọmọ sáré pé kálàáfíà ọjọba o, kálàáfíà ọjọba. Ọgbọ́n tó kálukú bá wá mọ̀ tó kálukú ọmọ lò. Wọ́n ní wọ́n pe gbogbo àwọn oníròyìn, àbí àwọn oníròyìn náà là á pè, àwọn tó ń gbóhùn sáfẹ́fẹ́ l'Ògbómọ̀ṣọ́, àwọn bloggers, gbogbo ẹ̀ mọ́ra wọn, àwọn independent broadcaster bíi bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ní ojú fọ́nrán yìí, bàbá wa Ọ̀rọ̀kùtùpọ̀ TV. Wọ́n ní wọ́n pè wọ́n jọ sójú kan wípé wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n bò wọ́n ń sùúrù wípé bí àlàáfíà ó ṣe jọba tí ò ní sínú pé à ń bú ẹnìkan, à ń ṣe wá, à ń sẹ́yìn. Wọ́n ní ẹ̀ṣàkàgbé kalẹ̀. Mò ń wọ̀rọ̀ yẹn gbọ́ ni o. Mo wá jókòó, mo wá ronú lórí rẹ̀ wípé ṣé ó lè ṣiṣẹ́? Ṣó lè work? Ṣó lè ṣiṣẹ́? Tó lè kẹsìn járí? Tó lè nítumọ̀? Tó lè mútumọ̀ tó dá wá? Mo wá gbìyànjú gẹ́gẹ́ bí ọgbọ́n mo ní à kíní yóò lè méso rere wá. Ẹni tọ̀hún, ẹni tó ṣe bàbá wa tẹ́ lọ́dàn wò yìí, tẹ́ wọ́n gbìyànjú rẹ̀, àwọn ṣe fàníyàn Ọlọ́run ni wọ́n ṣe kí l'Ògbómọ̀ṣọ́ lè tùbà kó lè túṣẹ́. Káàrin àwọn bloggers ẹ̀ ń yàkàyàkà àwọn èèyàn ńláńláńlá láàrin ìlú tí wọ́n ń sọ̀rọ̀ yàkàyàkà sáwọn èèyàn kó lè dùn páp kó parẹ́. Èmi wá wò ìpẹ́, mo ní kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Kí ni ìdí tí ó dẹ̀ fi lè ṣiṣẹ́? Kí ẹ pé mi fàlàáfíà fún l'Ògbómọ̀ṣọ́, mo fàlàáfíà, àlàáfíà sì ń jọba lọ́wọ́lọ́wọ́ ní Ògbómọ̀ṣọ́, tọ́lọ̀ ní da omi àlàáfíà náà rò. Ṣùgbọ́n ìdí yẹn tí mo wá rò ní wípé mo ní nísìnyí àwọn kan dúró, wọ́n ń yàkàyàkà àwọn èèyàn, wọ́n ń bú eléyìí, wọ́n ń bú tọ̀hún, wọ́n ń ṣe wá, wọ́n ń sẹ́yìn, wọ́n ń fọlọ́pàá gbélé, wọ́n ń fọlọ́pàá gbé tọ̀hún, wọ́n hàn àwọn kan lé mà, wọ́n ń na àwọn kan. Mo wá wò lọ gbáà oríṣiríṣi nǹkan tí ó ti ta sẹ́mi létí tí mo ti gbọ́ rí àbí tí mo ti wo fídíò rẹ̀ rí. Wọ́n ń gbá àwọn kan lọ ilé ẹjọ́, wọ́n ń pa àwọn gbá àwọn kan làgọ́ ọlọ́pàá, wọ́n ń ti àwọn kan mọ́lé, àwọn kan sún bíjọ́ mélòó, wọ́n ń fi wọ́n lẹ̀, wọ́n ń gbá àwọn kan lọ kóòtù, àwọn kan wọn ò gbé wọn lọ wá, wọ́n jọ ń fà á láàrin ara wọn. Mo wá ń wò wípé ní tí ó wà nílẹ̀ yìí ti pọ̀ gan-an, ó ti pọ̀ gan-an, pé ẹnìkan bá ní èèyàn kan ṣoṣo ni wọ́n ń fi làkàlàkà, ó tún rọrùn, wọ́n sọ wọn àárín ara wọn pa, but ó ti èèyàn pọ̀ tí wọ́n ń fi lùgbùlùgbù ń bẹ̀ yẹn, tí wọ́n ń yàkàyàkà ń bẹ̀ yẹn. Mo wá wò wípé mélòó ni wọ́n fẹ́ parí. Then ó dàbí àwọn team méjì tẹ́ ń gbá bọ́ọ̀lù, wọ́n wá fún wọn kọ́ gbá first half. Ibi ẹ ti gbá first half yẹn, team A òun ti jẹ 10 sínú Lọ́dọ̀ tí ń bí wọ́n ti sọ 10 sójú ilé. Ó wá di second half tó yẹ kí wọ́n gbá bọ́ọ̀lù, kí team B náà kún ó lo technique, kún ó lo gbogbo báyọ̀ náà lè equalize ẹ̀kan tó ń win ní wọn tàbí wọ́n tún gbà kan ni. Wọ́n wá ní kún ó stop bọ́ọ̀lù ní half time. Ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yá wọn òmùgọ̀ èèyàn, kò lè yá wọn òmùgọ̀ èèyàn. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn ńlá káyì nìkan ló lè yé. Ó dàbí ẹni tí wọ́n sọ ń gbajú ká láìṣẹ̀ láìrò, ẹni tọ̀hún tó wọ̀ tún kí mọ́sẹ́ kí mọ́sẹ́ kí ló dé kí ó tún fìkejì lé gbà, kí mọ́sẹ́ kí mọ́sẹ́ ẹgbà mí kí ní hápọ̀ tó fi kẹta lé gbà. Òun náà wá balance, ọwọ́ agádà rẹ̀ dáadáa tó náà ti calculate kó jù 40 yẹn sí ẹnìkan wá diwọ́ ẹ̀mú látẹ̀yìn pé ẹ má jà mọ́, ẹ má jà mọ́. Ọwọ́ diwọ́ méjèèjì mú kám, kò jọ lágbára ṣe. Sẹ́rù ìjà ń ṣe parí? Ṣé irú ìjà yẹn tó ṣe parí? Wọ́n ti yàkàyàkà àwọn kan, wọ́n ti yẹ̀yẹ́ àwọn kan, wọ́n ti fi àwọn kan lògbòlògbò, wọ́n ti tẹ àwọn kan mọ́lé, wọ́n ti ná àwọn kan, wọ́n ti fọlọ́pàá mọ́ àwọn kan, wọ́n ti ń lé àwọn kan káàkiri. Àwọn kan ò tẹ̀lé gbénu lé mọ́, wọ́n ń sá sí ìsásọ̀ ni. Àwọn tí ń dẹ́rù nǹkan yìí wò, wọ́n wá rí i wípé agbára yìí máa ń lọ òpin, agbára yìí máa ń lọ sópin. Kò mọ̀ dájú wípé in the next 3, 4 year, in the next 3, 4 months, pé agbára yìí sì tó lè wà fún àwọn àbí fóun mọ́. Ọwọ́ àdàdọ́gbọ́n ṣe ìgbà yẹn ní àṣà dàpọ̀ wá wáyé. Ẹjẹ́ á dàpọ̀, ẹjẹ́ á dàpọ̀. Oríṣiríṣi àṣà wa ń wáyé nígbà tí wọ́n ń garùn wo ọjọ́ iwájú, nígbà tí wọ́n ń garùn wo ọ̀la wípé bó lọ̀la ó ṣe rí, bó ní ọ̀la ó ṣe máa rí, sí ọ̀la máa sèso rere ní fáwọn. Gbogbo ẹjọ́ táwọn pè sáwọn ohun ìní gbogbo ẹ̀, gbogbo àwọn táwọn fìyà jẹ sáwọn lè fìyà jẹ wọ́n lájẹgbé tí ò ní sí ẹni tí ó yà wọ́n lọ́wọ́ ẹ̀wò tó sì lọ bẹ́ẹ̀, táwọn ló sì gbàgbé tí wọ́n kà mọ́ra, tí wọ́n gbà sára bẹ́ẹ̀, tó ń kálukú gbà kámú. Ẹ ká farabalẹ̀ o. Ìrònú wọn wá ń sọ fún wọn pẹ̀lú tí wọ́n ń rí, pẹ̀lú bí ọ̀rọ̀ ṣe ń lọ, pẹ̀lú tọ́kàn wọn ń sọ fún wọn, pẹ̀lú táwọn èèyàn ń sọ wípé à ọjọ́ ọ̀la tẹ̀ ń ṣe yìí ó kù díẹ̀ káàtó, ọjọ́ ọ̀la tẹ̀ ń ṣe yìí ọ̀dà, ẹ fi kó bára yẹn, fi kó bá wọn mọ̀. Ìgbà yẹn wọ́n wá ń ronú, wọ́n wá ń ronú, wọ́n wá ń ronú. Defensive mechanism wa ń wà wípé à ẹjẹ́ á dà pọ̀, ẹjẹ́ á dà pọ̀. Níbi dàápọ̀ yìí, àdàpọ̀ ibẹ̀ ni àgbàlagbà kan ti dìde pé à kò yẹ kí nǹkan máa lọ báyìí sẹ́yìn pé láti tòlú lẹ́ni yẹn ń wá, kì í pọ́ fẹ́ bàlújẹ́, láti tò ìlú, láti jẹ́ kí omi àlàáfíà tún tòrò dáadáa, tómi àlàáfíà sì ń tòrò tí ó dàrú ní Ògbómọ̀ṣọ́ lọ́dẹ̀ ní jẹ́ kọ́kọ́ dàrú. Ẹ wà níyẹn báyìí ń ṣe yìí, wọ́n wá láwọn pè àwọn bloggers pé tọ̀ ẹ ṣe jẹ́ o, ẹ má jẹ́ kí eléyìí ó wáyé mọ́ o, ẹ má jẹ́ kí tọ̀hún ó wáyé mọ́ o, ẹ má jẹ́ kí èbó wáyé mọ́. Gbọ́n bàbá wa, àwọn ìyá wa, ẹja mọ̀ sàpọ́nlé wọn ni o. Ẹ wá jẹ́ ká ṣàgbéyẹ̀wò nǹkan kan. Ṣé àwọn títí ń yàkàyàkà yàkàyàkà èèyàn tí wọn ò sì dá dúró pẹ̀lú àwọn tí ó yàkàyàkà táwọn ń defend pé ẹ ní bú bàbá wa o, ẹ ní bá àwọn ọmọ ẹ ní wọn fi ẹ́ ṣe ẹ̀yẹ́ o, táwọn òbí ebútẹ́kùn wọn kàn ń wọ́nu wọn ni? Ṣé irú kìíní yẹn lè ṣé irú pàdé yẹn lè ṣiṣẹ́? Mo wá fẹ́ ká tẹ̀síwájú, mo fẹ́ ká gbọ́ lọ́dọ̀ bàbá wa Ọ̀rọ̀kùtòpọ̀ TV kan ṣàlàyé díẹ̀ fún wa. Díẹ̀ báyìí náà ní gbéléńjà ìfẹ́ kí fíìmù yógùn kí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa níwọ̀nba kó wá yé òǹkálukú. Lèmi fi ń sọ pé ọlọ́gbọ́n ló lè yé, onímọ̀ ló sì lè mọ̀, olóyè lóyè kò lè ya wọn ò mú gọ́ iyán. Ẹ jẹ́ ká kàn sí bàbá wa Ọ̀rọ̀kùtòpọ̀ TV.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Mo kí gbogbo ẹni tí ń wò mí fún tàsìkò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ lórí Ọ̀rọ̀kùtòpọ̀ TV, ní gbogbo ìgbà tí n bá ti wá báyìí, kò sí n tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tí n bá tiẹ̀ ti kọ pé Ògbómọ̀ṣọ́ current issues and solutions, àwọn èèyàn ti mọ̀ pé n tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ òun náà ni a fẹ́ sọ̀rọ̀ bá.
Ẹ jẹ́ n kọ́kọ́ fàsìkò yìí kí gbogbo ohun tí ń jọmọ Ògbómọ̀ṣọ́ pé a kú oríire pé Ọlọ́run fún wa lọ́ba.
A kú oríire.
Allahu Akbar.
Alihamudulilayi.
Lọ́dún tó kọjá, Ará àwọn àṣeyọrí kábíyèsí, bó tiẹ̀ jẹ́ pé àwọn amòòkùnṣìkà wọ́n fi ibi wọ́n fi sú olóore, àmọ́ kì í ṣe kábíyèsí wọn ni wọ́n fibi sú, bí ó ṣe pé ilé Ògbómọ̀ṣọ́ ni wọn ò fẹ́ kó kúrò nínú oko ẹrú, torí pé Ògbómọ̀ṣọ́ yẹn náà, Ọlọ́run ọba tó sì Ògbómọ̀ṣọ́ yẹn náà ni ó mọ bí ó ṣe dá wọn lẹ́jọ́.
Alihamudulilayi rabbil alamin.
Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Ṣùgbọ́n lórí ti ṣíṣí ibùdó àwọn ọlọ́pàá àti ilé ọjà eléyìí tó jẹ́ ti èyí tí ìdílé Ìtàbí tí wọ́n fi ilẹ̀ lẹ̀ fúnlé Ògbómọ̀ṣọ́, mo kí wa pa kú oríire. Ẹ jẹ́ n kọ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n kún Ayọ̀bámi Yusuf lọ́wọ́ lọ́dún tó kọjá pẹ̀lú àdúrà, ìmọ̀ràn àti ìrànlọ́wọ́, bóyá ara káàdì fún ni, àṣe dátà fún ni, àfúnni lówó pé ẹ fi ra nǹkan, pàápàá jùlọ àwọn tí wọ́n kún wa lọ́wọ́ tá a fi láwọn nǹkan kan lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, torí pé ọpẹ́ fọlọ́run, mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. Kí n tó wá lọ, kí n tó bọ́ sínú ọ̀rọ̀, mo ń fàsìkò yìí sọ fún gbogbo ẹni tí ń wò mí pé àǹfààní wà tẹ́ bá fẹ́ sponsor program fún Ramadan, ẹ kàn sí Ayọ̀bámi Yusuf, tó dẹ̀ jẹ́ pé àǹfààní wà láti máa rí lórí social media. Ní tó jẹ́ kí n wá lónìí, àwọn èèyàn mọ̀ wò pé kí ni reason tí mo fi wá. Ní tó jẹ́ kí n rò tayọ pé olóòótọ́ ìlú ní kàlù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní wọ́n ń pè pàdé àlàáfíà, wọ́n ń pè pàdé àlàáfíà. Ayọ̀bámi Yusuf ń sọ pé ìpàdé àlàáfíà ò lè tí ì wáyé. Ń wàá sọ ìdí mẹ́ta tí ò fi lè tí ì wáyé, ṣùgbọ́n kí.
Ẹ má bínú, bàbá wa Ayọ̀bámi Yusuf, ilé ayé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, kankan ní sọba Gandhi pẹ̀lú ògbọ́lá àmì àṣẹ kankan ní síwájú Ògbómọ̀ṣọ́. Gẹ́gẹ́ bí tí mò ń sọ fún wa, mo fẹ́ ká farabalẹ̀ láàrin yìí dáadáa, mo fẹ́ ká fi ara balẹ̀ ká gbọ́n tí àwọn àlàyé tí bàbá wa fẹ́ ṣe lẹ́kùnrẹ́rẹ́. Mo fi sọ pé fídíò tèmi, ẹni tó bá bẹ́ sàárín àbó fò sí DND, ọkàn wòran lásán ni. Tí bá ṣe ń lọ, a máa ṣàlàyé ẹ̀ fún wa, yóò yé wa dáadáa. Ní tí ń lọ l'Ógbómọ̀ṣọ́ gangan pẹ̀lú tí mo sọ síwájú yẹn, yóò wá yé òǹkálukú. Ǹjẹ́ àlàáfíà lè jọba nígun yẹn? Igun yẹn lèmi ń sọ, igun yẹn wà yé wa ń sìn yìí. Igun yẹn tí mò ń sọ yẹn kò lè tí ì yé wa, kò lè yé wa rárá. Tá a bá ti wá ń tọ̀ lọ díẹ̀ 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 díẹ̀, tá à ń tọ̀ lọ kẹ́jẹ́kẹ́jẹ́, igun yẹn wọ́n máa mú wa fún alẹ́ yọ kọ̀ọ̀kan. Èmi náà máa sọ sí àwa rí wípé yóò wá yé wa dáadáa pé sálàáfíà lè jọba tàbí kò lè jọba lásìkò tá a wà yìí.
Ẹ jẹ́ kí n kọ́ yá àwọn èèyàn kan sí wípé ṣe bí òun náà lọ pàdé àlàáfíà kan. Gbogbo ẹni bá ti wọlé sórí live yẹ, comment, like, kẹ́ dẹ̀ share. Ṣe bí òun náà ti lọ sí ìpàdé àlàáfíà kan? Lóòótọ́ ni mo lọ pàdé àlàáfíà. Ìpàdé àlàáfíà tí mo sì lọ, inú mi dùn. Ìpàdé àlàáfíà yẹn, ibi tá a ti ṣe, CCTV camera mẹ́mẹ́. Bàbá Níyì Adébáyọ̀, wọ́n sì ń bẹ láyé, wọn ì tí kú. Dédé tí mo sì sọ ń bẹ̀, mo kìlọ̀ fáwọn tí wọ́n jẹ́ bloggers pé kí wọ́n má hùwà bloggers, ṣùgbọ́n kí wọ́n hùwà journalist, torí pé wọ́n ní wọ́n pé làwọn agbẹjọ́rò orí ayélujára wọ́n máa jókòó sí. Ṣùgbọ́n àwọn tí wọ́n jó níròyìn, àwọn máa fi làákàyè gbé. Káwọn tó sọ̀rọ̀, wọ́n ní aṣojú wa àbí akọ̀ròyìn wa tó wà níbi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Bí wọn ò bá sì wí yun, wọn ní akọ̀ròyìn wa tó ṣàbẹ̀wò síbi tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀. Tí wọn ò bá sì wí yun, wọn ní ẹnìkan tọ́rọ̀ ṣojú ẹ̀. Tó bá ní wọn dàpọ̀, wọn dàpọ̀ rẹ̀. Tó bá ní wọn má dàpọ̀, wọn ò ní dàpọ̀ ẹ̀. So èmi rọ̀ yín, so kí ẹ fi làákàyè ṣe.
Mo tún rọ̀ yín, gbogbo ẹ̀yin bloggers, mo tún rọ̀ yín, ẹ fi làákà ṣe. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ń sọ̀rọ̀ pé a kàn bọ́ sórí ayélujára bí ajere, á dẹ̀ máa sọ̀rọ̀ lọ. Bí èèyàn bá ti mọ tí ń ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ tí ò sì lẹ́rìí jẹ́ mi ìṣó lọ́kọ́ máa wulẹ̀ sọ. Àwọn èèyàn máa wò pé Ayọ̀bámi Yusuf ó tiẹ̀ jẹ́ á mọ̀ pé òun bọ̀ wá, ó ti tó àìmọye oṣù, ó ti tó àìmọye ọjọ́. Bẹ́ẹ̀ ni n tó jẹ́ kí n wá sórí afẹ́fẹ́ lónìí, ẹ jẹ́ kí n kọ́kọ́ yanjú ọ̀rọ̀ kan náà. Mo gbọ́, kì í sì ṣe pé mo gbọ́, mo ní voice recorder, mo ní voice note Kàbísanra lọ́wọ́ níbi tó ti ń fọ́nbù ní Kàbísanra tó ṣe pé civil case tó lóun pè against àwọn tí ó pè pẹ̀lú wọn, subhanallah, àwọn ti kúrò. Iléeṣẹ́ ọlọ́pàá nìkan làwọn ní àwọn ti ríwèé ìpẹ̀jọ́. Kàbísanra ìjọ wá fáwọn tó lóun pè lẹ́jọ́, ń sì ti ń fa, ń ti ń sọ tó wù kiri lórí afẹ́fẹ́. Inú mi dùn gbígbé lẹ́yìn ìgbà yẹn Kàbísanra ti ṣe fídíò, iléeṣẹ́ ọlọ́pàá sì ti rí àwọn tí Kàbísanra ṣẹ̀, àwọn ní ẹ̀rí jẹ́ mi ìṣó lọ́wọ́. Kàbísanra tó ṣẹ̀ àti ẹjọ́ tó pè ẹjọ́, èmi ẹ ṣe ilé ẹjọ́ o, ṣùgbọ́n wọ́n jọ lọ pàdé lọ. Ṣùgbọ́n kó mọ̀ dájú pé ilé ẹjọ́ ò ní gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lópin ìgbà táwọn tó pè lẹ́jọ́ tí wọn ò bá ti rí ìwé ìpẹ̀jọ́ látọ̀dọ̀ rẹ̀. So tó bá wá wò pé wọ́n bá ń wò ọ̀ràn, àwọn mọ bí wọ́n ṣe yanjú ọ̀rọ̀ wọn pẹ̀lú rẹ̀ kọ̀ọ̀kan yìí ni. Ṣùgbọ́n mi kàn ń kìlọ̀ fún ọ ní, ṣé o mọ̀ pé mo sọ fún ọ náà pé kó o tún mọ̀ fẹ̀lú dára sí bí àwọn tí àjọ tí wọ́n súnmọ́ tá a jọ pàdé lọ́dọ̀ rẹ̀ gan ní Adébáyọ̀, mo ní wọ́n kìlọ̀ fún ọ káwọn náà sì ṣọ́ra wọn kí wọ́n má fẹ̀lú kọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ wọ́n á sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí fún dàrẹ́ tàbí fún tọ̀sán yìí, àbáàárọ̀ lẹ́yìn bá wà níbi tẹ́ wà, tọ́lá àwọn kan wà láàárọ̀, àwọn kan ó ti wà lálẹ́ báyìí. Ọ̀nà mẹ́ta ní ìjókòó àlàáfíà kò fi lè tí ì wáyé àfi tí ilé ẹjọ́ bá gbé ìdájọ́ kalẹ̀. Àkọ́kọ́, àwọn ìdílé Ayílára gangan ò ní gbà. Kì í ṣe pé mò ń kọ́ wọn o, pẹ̀lú àwọn tó ti ṣẹlẹ̀ yín sọ nǹkan méje tó ti ṣẹlẹ̀ sídìílé Ayílára tí wọ́n gangan mọ̀ wá rò lẹ́mìí rẹ pé ǹjẹ́ tó bá jèmi ṣé mo lè gbà. Ẹnìkan ti ṣalága rí níjọba àbílẹ̀ Àríwá Ògbómọ̀ṣọ́ ní ìgbà tó di 2023, ìgbà tó di 2023 December, ẹni àwọn yìí lọ kábàálẹ̀ ilé Ayílára mọ́lẹ̀ pé kọ́ máa fọwọ́ sí ọmọ inú ilé Ayílára ní Yínúsà tòótọ́. Nǹkan àkọ́kọ́ fún ìdílé Ayílára, ẹni táwọn yìí ìsọmọlé wọn o, ṣùgbọ́n torí pé ń tẹ̀lé Yunus Toliat. Yunus Toliat máa kọ̀ wọ́n yìí wọn ká wa, ṣùgbọ́n ní àwọn yìí ọlọ́ọ̀ká wọn mọ́lé, àṣírí rẹ̀ tú. Eléyìí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ kan. Nínú nǹkan ẹlẹ́ẹ̀kejì ni pé àti bàbá olówó àtàwọn olóṣèlú wọ́n kóra wọn lẹ́yìn, wọ́n kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n lọ bá àwọn ìdílé Ayílára pé bí wọn ò bá ti lè gba Yunus Toliat ní ọmọ inú ilé wọn túláàsì, pé wọ́n sì gbé oyè ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọn ò gbé kúrò nínú ilé wọn láì ṣe páwọn ní Ṣọ̀ún tí ń fi ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ. Tó bá jẹ́ wò, tó bá jẹ́ ìdílé yín, ṣe é lè gbà? Òkè. Kàbísára ó ní ẹnìkan tí ń yan ọmọ inú ilé Ayílára lálẹ́ lọ́pọ̀lọpàá lọ.
Ṣùgbọ́n ẹ bá ń bi Kàbísanra léèrè wípé yìí tó sọ lórí afẹ́fẹ́ yẹn níjọ́ tí wọ́n tó dọ́dọ̀ àwọn agbófinró, kí ló dé tí ò lè rí ẹ̀rí láti fi gbé ọ̀rọ̀ tó sọ lẹ́yìn, nígbà tí àwọn ìdílé sì ń sọ pé ọ̀gá rẹ̀ ló ní kí àwọn agbófinró kí wọ́n wá da ìpàdé ìdílé àwọn rú? Tó bá wá ṣe pẹ́yìn nínú ìdílé yín, ṣerú ẹni ó ti ṣe bá ń fún yín tó ti fi agbófinró halẹ̀ mọ́ yín níbi ìpàdé ìdílé, ṣé ìjókòó àlàáfíà wo lẹ fẹ́ bá jókòó? Nǹkan ẹlẹ́ẹ̀kẹrin ni pé Yunus Toliat, fídíò rẹ̀ ń bẹ o, physical threat wà tó fi halẹ̀ máa fámìlì, ó dẹ̀ láwọn ibi tó ti bú ìdílé Ayílára. Òun nìkan wá kọ́, Kàbísanra ó bú ìdílé Ayílára. Ókè, wọ́n ní Yunus Toliat kọ́ ní bú ìdílé Ayílára, Yunus Toliat kọ́ ní threat ilé Ayílára, ṣùgbọ́n Yunus Toliat sọ pé òun mọ Kàbísanra rí. Meanwhile, Kàbísanra ti bú ìdílé Ayílára, ó sì ti halẹ̀ mọ́ ìdílé Ayílára lórí social media. Ìbéèrè mi wá ni pé, ta ni ọ̀sà ìmọ̀ wípé n tí wọ́n bá fọn fún fèrè, ohun tá a bá fọn fún fèrè ní fèrè ọ̀fọ̀n jáde? Ohun tí Yunus Toliat fọn fún Kàbísanra ni ló fọn fáwọn ìdílé Ayílára. Tó bá wá sí pé wọ́n lọ́mọ ilé Ayílára, mò ń challenge rẹ ni, ṣé o lè jókòó àlàáfíà pẹ̀lú irú ẹni bẹ́ẹ̀? Òkè ṣòdì mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin òun ni fífi ọlọ́pàá, fífọlọ́pàá mú àwọn ọmọ inú ilé Ayílára, títì wọ́n má tì mọ́lé, gbígbé wọn lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ẹ̀sùn pé wọ́n wá dàlúrú ni látọ̀dọ̀ Yunus Toliat. Nígbà tí ẹni tí wọ́n ń sọ pé kó wá sọ bí bàbá rẹ̀ ṣe jẹ́, tó sì mú àwọn tí wọ́n dá bàbá wọn mọ̀ nínú ilé, tí wọ́n dá ìyá wọn mọ̀ nínú ilé, tó sì mú wọn tì mọ́lé, ó gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n tì wọ́n mọ́nú ẹ̀wọ̀n lórí ọ̀rọ̀ pé ta bàbá rẹ̀. Kí wọ́n wá sọ pé ìwọ irú kájọ̀wọ́ ni irú ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ sí, kí wọ́n wá sọ pé kí ìwọ àtẹni ó ṣe irú rẹ̀ fún ọkẹ́ wá jókòó àlàáfíà. Torí pé Táyọ̀ bá mi Yusuf bá ń sọ̀rọ̀, àwọn èèyàn máa ń rò pé bóyá mọ̀dàrú. Àwọn akọ́ni mọ̀dàrú o, àwọn ọ̀kan tó fẹ́ kí wàhálà míì ò tún ṣẹlẹ̀ tayọ àwọn ètò ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ok, èyí tó wá kù ni pé ìbú ni, ìparọ́ mọ́ ni, torí pé Alhaji Yunus Toliat ti lórí rédíò lọ sọ pé àwọn tí inú ń bí àwọn ti fún wọn ní tí wọ́n fẹ́, àti ìpè ní kalẹ̀ pé kí lẹ fẹ́ gbà gan, tí wọ́n ti pe àwọn ìdílé Ayílára kalẹ̀ láìmọye ìgbà, táwọn eléyìí ó sì ti ní aláwọn ọgbà kankan, kí wọ́n kọ́rọ̀ mọ́ ti ìwà yanjú, kí wọ́n wá sọ pé àwọn fẹ́ jókòó àlàáfíà. Ǹjẹ́ yóò ṣeé ṣe? Èmi bí yín ni o. Ok, nǹkan ẹlẹ́ẹ̀kẹfà abẹ́lẹ́ẹ̀keje
Ẹ ká máa dẹtí o.
tó wá ga jù, ẹlẹ́ẹ̀keje tó lágbára jù, ẹ gbọ́, nǹkan ẹlẹ́ẹ̀keje tó lágbára jù ní pé gbogbo ọjọ́ tí wọ́n ti ń bi Yunus Toliat léèrè pé àníta ni bàbá rẹ̀ nílé Ayílára, ta ni bàbá bàbá rẹ̀ nílé Ayílára, ta ni ìyá bàbá rẹ̀ nílé Ayílára, ta ni ìyá àyà bàbá rẹ̀ Ẹ ta ni ìyá bàbá bàbá rẹ̀ nílé Ayílára? Ókè, ta ni bàbá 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 rẹ̀ nílé Ayílára tó fi bá wọn tán tó fi jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Kìí tí ì rí sì pọ̀ lórí ẹ̀. Ẹ wá lẹ fẹ́ jókòó àlàáfíà. Àwọn ọ̀rọ̀ míì ń bẹ ńlẹ̀ o, ṣùgbọ́n nígun tìdílé nu. Tó bá jẹ́lé bàbá tiẹ̀, èmi bí ọ ni o, tó bá jẹ́lé bàbá tiẹ̀, ṣe lè faramọ́ pé kẹ́ ẹ jókòó àlàáfíà? Ìkí ẹ̀ lákọ̀ọ́kọ́ nù tí ìjókòó àlàáfíà ó fi máa forí sánpọ́n. Ẹlẹ́kejì, òun ni àwọn ìdílé ọlọ́ba àtàwọn tí wọ́n jẹ́ mọ́ àwọn àfáà tí wọ́n yan ìmáàmù. Àkọ́kọ́ nínú tí mo kọ́kọ́ fẹ́ mú wá fún gbogbo ẹni tí ń wò mí fún tàsìkò yìí, òun ni pé èèyàn bú kábíyèsí òkè kètì, ó gbé Ṣọ̀ún kanṣu lọlé ẹjọ́ kí lásìkò tí ààrẹ àgbo ń ṣe alága, ìyẹn àwọn afọbajẹ, wọ́n wá bá a bẹ̀bẹ̀. Ṣé ń gbọ́? Ọ wá kọ apology letter wá, ilé ẹjọ́ wá dájọ́. Ẹni bẹ́ẹ̀ wá bọ́ sórí agbágbé, kàkà tí yóò fi máa sọ̀rọ̀ àlàáfíà ni wọ́n ń bú àwọn tí wọ́n gbẹ̀bẹ̀. Wọn ò sì sọ̀rọ̀ títí tí wọ́n fi yan Ṣọ̀ún. Ó tún wá bẹ̀rẹ̀ sí bú Ṣọ̀ún yẹn náà. Kọ̀ wá dúró ń bẹ̀ mọ́, ń wá lu ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti fi sọ fún wọn pé kí wọ́n gbójú ń bẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n fẹ́ dá sí nǹkan kà wọ́n. Bọ́ bá jẹ́ pé ilé bàbá tiẹ̀ wọ́n máa ń jọba ń bẹ̀, ṣé wọ́n lè fara mọ́ ẹ̀? Ní kàbọ̀ tàwọn ọlọ́badé àtàwọn àfa àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ kó o mọ̀ nìyẹn. Tó fi jẹ́ pé ìjókòó àlàáfíà tí wọ́n láwọn fẹ́ jókòó, èmi sì tún insist lórí ẹ̀, à ń kàn tara wa ni. Dédé ní tí mo sọ nígbà tá a ṣe mítìnì nìyẹn pé èmi kàn rọ̀ wá, kò ní sí yọnu, àmọ́ mo rọ̀ yín, ntẹ́ ẹ bá lẹ́rìí rẹ̀ kò ní kẹ́ ẹ sọ̀rọ̀ bá. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n arrest àwọn àfáà, àwọn imams. Yunus Toliat fọlọ́pàá kó wọn ní 2022. Ó sọ àìmọye ọ̀rọ̀ sí wọn. Àwọn ọmọlẹ́yìn rẹ̀ pe àwọn àfọ Ògbómọ̀ṣọ́ ní olè. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá ń bẹ nínú àwọn tí Yunus Toliat pè lẹ́jọ́. Ìbéèrè mi wá ni pé, láì tí ìdájọ́ ilé ẹjọ́, ṣé wọ́n lè rí ìjókòó àlàáfíà jò lórí irú ọ̀rọ̀? Because kìí ṣe ẹ̀kíní, kìí ṣe ẹ̀kejì, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin, kọ́dà kọ̀ láì kò lóǹkà. Yunus Toliat tún pè wọ́n ní èèmọ̀. Èyí tó kún lẹ́lẹ́kẹta, ó ní bíbọ́ sórí nọ́mbà yìí àti ọ̀rọ̀ ojúkolojú báyìí tá a jọ jókòó, kéèyàn ó sì máa bú èèyàn kó máa lálé èèyàn níbi àwọn òde bóyá wọ́n ń ṣe ayẹyẹ. Yunus Toliat nìkan wá kọ́, òun àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n làwọn àfáà yẹn àbí wọ́n lọ wá láti ìdílé ọba yẹn, ṣé tẹ́jọ́ sì wà ń kóòtù bó ti wà yìí, ṣé ó jókòó àlàáfíà? Ẹlẹ́ẹ̀kẹrin lórí ilé yẹn, Yunus Toliat pe gbogbo àwọn táwọn wí lẹ́jọ́. Wọ́n pè ìdílé Ṣọ̀ún lẹ́jọ́. Yunus Toliat ní ó sọ ọ́ lójú gbangba pé Ògbómọ̀ṣọ́ ò lálàáfíà nígbà tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ múra pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ Creative Carnival. Yunus Toliat ní Ògbómọ̀ṣọ́ jókòó lórí gunpowder láti fi threat àlàáfíà bí, tó sì mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ń bẹ tá sọ̀rọ̀ lé lórí àwọn lọ́balọ́ba àtàwọn àfáà. Lẹ́yìn ìgbà yẹn, ó tún wá láwọn ò ní gbà wọ́n sì, òun náà ló sì gbé wọn lọ sí court. Tó bá wá jẹ́ pé ní ọmọ ọlá nìwọ, láì tí ìdájọ́ kóòtù, ṣẹ́jọ́ fún àlàáfíà yín kún tọ̀dọ̀ yín. Èyí tó kù ní lílù tí Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ lu àwọn àfáà. Kódà wọ́n tún lé odidi olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún. Tẹ́yìn wà ó, wọ́n lé olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún, wọ́n fẹ́ lu olóyè ìlú, wọ́n bà dúkìá àwọn èèyàn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, Yunus Toliat tún gbé wọn lọ sí court. Àwọn táwọn wí pé wọ́n bà nǹkan wọn jẹ́ yìí, tí mò ń ka gbogbo ohun tí wọ́n bàjẹ́ yìí, tí mò ń ka gbogbo ohun tí wọ́n ṣe fún wọn yìí, Yunus Toliat wá gbé wọn lọ ilé ẹjọ́. Ẹjọ́ wá wà ilé ẹjọ́ bó ṣe wà, ẹ wá lẹ fẹ́ jókòó àlàáfíà. Ìbéèrè tèmi ni pé ṣé jókòó àlàáfíà ni ó sì ṣe é jókòó, àbí jókòó àlàáfíà ni ó tún padà dá wàhálà míì lẹ̀?
Tèmi gan ń rò nìyẹn, tèmi gan ń rò nìyẹn o, tèmi gan ń rò nìyẹn.
Mi ò tún tì í kú ńbẹ̀. Petition wà lóríṣiríṣi tí wọ́n kọ against àwọn àfáàlú àtàwọn olóyè ìlú. Kódà ìwé ìròyìn gbé níbi tí àwọn àtẹ̀lé Yunus Toliat láwọn tó lóko tó ṣe pé nǹkan ń wò ó, torí mo mọ̀ pé Ògbómọ̀ṣọ́ padà san kálukú lẹ́san ní déédéé tó ṣe lórí ọ̀rọ̀ yìí, wípé àwọn ò ní jẹ́ kí Ògbómọ̀ṣọ́ ṣe é darí fún His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ Ẹ̀kẹta Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mo ṣí fìlà fúri adé. Bàbá.
Ìbéèrè mi wá ni pé ṣáwọn tí wọ́n ti sọ irú ọ̀rọ̀ báwọn jáde, tẹ́ ẹ tún wá gbé ọba yẹn lọ sí court, ẹ wá lẹ́ fẹ́ jókòó àlàáfíà pẹ̀lú wọn, ṣé yóò sì ṣe é ṣe?
Mo ṣí fìlà fúri adé.
Ìbéèrè ni o. Ọ̀rọ̀ tí n sì ń sọ, kọ́dà arẹni tí ń tún sọ pé ẹni wọn lọ lo ọdún 3 ń bẹ́ẹ̀. Ó ní bíbọ́ sórí nọ́mbà yìí àti ọ̀rọ̀ ojúkolojú báyìí tá a jọ jókòó,
Ó ti ń lọ.
kéèyàn ó sì máa búyàn kó máa lálé èèyàn níbi àwọn òde bóyá wọ́n ń ṣe ayẹyẹ. Yunus Toliat nìkan wá kọ́, òun àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn rẹ̀ ni. Tó bá jẹ́ pé wọ́n làwọn àfáà yẹn àbí wọ́n lọ wá láti ìdílé ọba yẹn, ṣé kẹjọ́ sì wà ń kóòtù bó ti wà yìí, ṣé ó jókòó àlàáfíà?
Ó lágbára, ó lágbára.
Ẹlẹ́ẹ̀kẹrin lórí ilé yẹn, Yunus Toliat pe gbogbo àwọn táwọn wí lẹ́jọ́. Wọ́n pè ìdílé Ṣọ̀ún lẹ́jọ́. Yunus Toliat ní ó sọ ọ́ lójú gbangba pé Ògbómọ̀ṣọ́ ò lálàáfíà nígbà tó jẹ́ pé Ògbómọ̀ṣọ́ múra pọ̀pọ̀ ṣìnṣìn ayẹyẹ Creative Carnival. Yunus Toliat ní Ògbómọ̀ṣọ́ jókòó lórí gunpowder láti fi threat àlàáfíà bí, Tó sì mọ̀ pé àwọn tí wọ́n ń bẹ ń bẹ tá sọ̀rọ̀ lé lórí àwọn lọ́balọ́ba àtàwọn àfáà. Lẹ́yìn ìgbà yẹn, ó tún wá láwọn ò ní gbà wọ́n sì, òun náà ló sì gbé wọn lọ sí court. Tó bá wá jẹ́ pé ní ọmọ ọlá nìwọ, láì tí ìdájọ́ kóòtù, ṣẹ́jọ́ àlàáfíà ní fún tọ̀dọ̀ yín?
Lágbára.
Èyí tó kù ní lílù tí Yunus Toliat àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí lọ lu àwọn àfáà. Kódà wọ́n tún lé odidi olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún. Tẹ́yìn wà ó, wọ́n lé olóyè ìlú wọnú ààfin Ṣọ̀ún, wọ́n fẹ́ lu olóyè ìlú, wọ́n bà dúkìá àwọn èèyàn jẹ́, wọ́n bà ilé wọn jẹ́. Lẹ́yìn ìgbà yẹn, Yunus Toliat tún gbé wọn lọ sí court. Àwọn táwọn wí pé wọ́n bà nǹkan wọn jẹ́ yìí, tí mò ń ka gbogbo ohun tí wọ́n bàjẹ́ yìí, tí mò ń ka gbogbo ohun tí wọ́n ṣe fún wọn yìí, Yunus Toliat wá gbé wọn lọ ilé ẹjọ́. Ẹjọ́ wá wà ní ẹjọ́ bó ṣe wà, ẹ wá lẹ fẹ́ jókòó àlàáfíà. Ìbéèrè tèmi ni pé ṣé jókòó àlàáfíà yẹn ó sì ṣe é jókòó, àbí jókòó àlàáfíà yẹn ó tún padà dá wàhálà míì lẹ̀?
Tọ́.
Mi ò tún tì í kú ń bẹ̀. Petition wà lóríṣiríṣi tí wọ́n kọ against àwọn àfáàlú àtàwọn olóyè ìlú. Kódà ìwé ìròyìn gbé níbi tí àwọn àtẹ̀lé Yunus Toliat láwọn tó lóko tó ṣe pé nǹkan ń wò ó, torí mo mọ̀ pé Ògbómọ̀ṣọ́ padà san kálukú lẹ́san ní déédéé tó ṣe lórí ọ̀rọ̀ yìí, wípé àwọn ò ní jẹ́ kí Ògbómọ̀ṣọ́ ṣe é darí fún His Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ Ẹ̀kẹta, Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí mo sì
Ìbéèrè mi wá ni pé ṣáwọn tí wọ́n ti sọ irú ọ̀rọ̀ báwọn jáde, tẹ́ ẹ tún wá gbé ọba yẹn lọ sí court, ẹ wá lẹ́ fẹ́ jókòó àlàáfíà pẹ̀lú wọn, ṣé yóò sì ṣe é ṣe? Ìbéèrè ni o.
Kì í ṣèjà.
Èmi náà ni, kì í ṣẹlòmíì. Ọ̀rọ̀ tí n sì ń sọ lónìí, nǹkan yín ní mò ń sin yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ ni, kólúkálùkù ó lè mọ̀ pé ọ̀rọ̀ tí ì lójútùú àfijọ́ tí ilé ẹjọ́ bá dájọ́. Gbogbo ìpàdé èyí tó ń kálukú ń pè lọ́tún lósì ni a kàn ń pè ní àyín gbàdo sẹ́yìn apẹ̀rẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ sì ní rí, ẹni ọba sì mọ ibi ọ̀rọ̀ òwò sí òun lọ́tọ̀ ọlọ́rọ̀. Nínú ọ̀rọ̀ yìí láti wá rí àwọn tọ́rọ̀ tún wá ṣubú sí lọ́wọ́, àwọn tí ò sí nínú àwọn àfáàlú, bóyá wọn ò dá wọn mọ̀ nílùú, tí wọn ò sínú àwọn olóyè, nítorí pé wọ́n dúró lórí pé àní ta ni bàbá rẹ, ta ni bàbá bàbá rẹ nínú ilé Ayílára. Ẹ sì fi ilé ayé ni wọ́n là. Ẹ wá ní ẹ̀ ń jókòó ìpàdé àlàáfíà. Ẹ jẹ́ àrò dáadáa, ẹ rò dáadáa o, èrò lọ́bẹ̀ ẹgbẹ̀jì.
Bẹ́ẹ̀ ni, tábà fèrò sí yọ́sàn.
Kò bá ṣe pẹ́yìn ṣe lè faramọ́?
Tọ́.
Èmi béèrè ní o, tó bá ṣe pé wọ́n sóò lè gbà nígbà Ẹ lọ mú Malam Mudathir Animashaun ní November 2023 láì jalè, láì fàdíyà. Ẹ tì í mọ́lé, ẹlẹ́ràn lẹ́wọ̀n. Kódà arẹni tí ń tún sọ pé ẹjẹ́ wọn lọ lo ọdún 3 ń bẹ́ẹ̀, ṣùgbọ́n fúnra Ọlọ́run wọn fà wọ́n jáde. Ẹjọ́ sì ń bẹ ń kóòtù. Ẹ wá lẹ́yìn jókòó àlàáfíà. Bọ́ bá ṣe wọ̀ tó lè gbà. Ok, nínú àwọn tẹ́ kó, nínú àwọn èèyàn tí ọ̀rọ̀ tún ṣẹlẹ̀ sí nínú ìlú, nínú àwọn tẹ́ mú, Alhaji Taofeek Lọba níkàwá. Ẹ kọ petition against ẹ, ẹ tì í mẹ́wọ̀n láì mọye ìgbà, láì fàdíyà, láì jalè. Ẹ wá lè fẹ́ jókòó àlàáfíà. Òǹsù ní gbàgbé, òǹkó ìgbàgbé o. Nínú àwọn tẹ́ ìfọlọ́pàá alẹ̀ mọ́, àfáwà Bóníámìn tó jẹ́ ọmọ bàbá àgbà Látúnṣe, ẹ bú bàbá rẹ̀, àwọn èèyàn yín bú bàbá bàbá rẹ̀, òun wá fèsì padà. Ẹ wá ní nítorí ipò ti bẹ́ẹ̀ ni ó súnmọ́ yín, ẹ lọ fọlọ́pàá mú, ẹ tì í mọ́lé, ẹ sì lè fẹ́ jókòó àlàáfíà. Ẹ ṣe rántí ìjókòó àlàáfíà kẹ́ tó fọlọ́pàá mú. Ẹ ṣe rántí ìjókòó àlàáfíà kẹ́ tó tì í mọ́lé. Ok, ẹ jẹ́ n sì máa káàbọ̀ wá. Torí pé àwọn èèyàn rò pé bọ́yá Ògbómọ̀ṣọ́ lágídí, àbógbómọ̀ṣọ́ ò fẹ́ kálàáfíà ó jọba.
Kò rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìwọ gangan fúnra rẹ, gbogbo tí mò ń sọ yìí, máa rò pé ṣé tó bá jẹ́ mi tẹ́jọ́ sì wà nílé ẹjọ́, ṣé mo lè jókòó àlàáfíà rú ẹ̀? Odidi ìdílé kan, odidi ìdílé kan nídìílé Wọléọlá. Ẹ kó àwọn tọ́ọ̀gì lọ sínú ilé yẹn, ẹ lu ìyá tó bí àwọn Wọléọlá, ẹ lu àwọn ọmọ kéwú tí wọ́n ń kọ́ kéwú nínú ilé yẹn, ẹ lu àfáà tí ń kọ́ àwọn ọmọ kéwú, ẹ kọ petition against ẹni tọ́jọ́ kan nínú àwọn Wọléọlá yẹn, Alhaji Honorable Abdulhakeem. That same Wọléọlá kan náà lẹ́tún ní alága kan tó ń sọ nípàdé gẹ́gẹ́ bí chief security officer níjọba àbílẹ̀ Àríwó Ògbómọ̀ṣọ́ wípé àwọn tí ń dà lúrú nù wọ́n yẹ kọ́lọ́pàá ti mú wọn. Ẹ wá tì nínú ilé Wọléọlá. That same Wọléọlá kan náà lẹ́tún ní alága kan tó ń sọ nípàdé gẹ́gẹ́ bí chief security officer níjọba àbílẹ̀ Àríwó Ògbómọ̀ṣọ́ wípé àwọn tí ń dà lúrú nù wọ́n yẹ kọ́lọ́pàá ti mú wọn. Ẹ wá tì nínú ilé Wọléọlá yẹn sẹ́, ẹ tì àwọn tẹ́ fẹ́ tì mọ́lé mọ́lé, ẹ gbé àwọn tẹ́ fẹ́ gbé lọ ilé ẹjọ́ lọ ilé ẹjọ́, ẹ mú kó àwọn tẹ́ fẹ́ mú lọ ilé oníṣègùn lọ ilé oníṣègùn táṣìírí tú. Ẹ wá sọ pé ẹ fẹ́ jókòó àlàáfíà nígbà tí ẹjọ́ sì tó ń bẹ nílé ẹjọ́. Ṣé tó bá jẹ́ pé ìran bàbá tiẹ̀ bá nìdílé Wọléọlá yẹn, ṣé o lè bá wọn jókòó àlàáfíà? Ìbéèrè ni o.
Béèrè òde.
Tó pé àwọn èèyàn máa dá wọn, wọ́n máa dá wọn Ògbómọ̀ṣọ́ lẹ́bi pé Ògbómọ̀ṣọ́ ṣe wá lágídí tó báyìí. Ẹ mọ̀ pọ́rọ̀ tèmi pọ̀, àmọ́ máa kàn mú fáàtì wá fún kálukú, ẹ máa yẹ̀ wò. Ìwọ náà máa ronú sí tí mo sọ yìí.
Ok, nínú àwọn tẹ́ ẹ tún ń fi ìnira kàn, tẹ́ ẹ kàn lábùkù, tẹ́ ẹ sọ̀rọ̀ òdì sí, ààrẹ mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, Báṣọ̀run mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, aṣojú mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, àtẹni tó jákọ̀wé wọn, kódà tó yẹ mọ́ ẹni tó jẹ́ apolongo, ìyẹn Prince Abdulaziz Ọládìran Báyọ̀wòrán, ẹ tún kọ petitions mọ́ wọn, ẹ gbé wọn lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró pé kí wọ́n ó tì wọ́n mọ́lé. Láwọn tó jẹ́ pé owó iṣẹ́ wọn ni wọ́n ná sínú ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́, tó ṣe pé kìí dẹ̀ sórí bàbá wọn, kìí sórí tiwọn ló ti bẹ̀rẹ̀. Àwọn tó bí wọn, àwọn tó bí àwọn tó bí wọn ni wọ́n ti ń mójútó ẹ̀sìn bọ̀ nínú ìlú yìí. Ìbéèrè tèmi wá ni pé ẹ tún wá gbé wọn lọ ilé ẹjọ́, ṣé ń gbọ́? Ìbéèrè tèmi wá ni pé tó bá ṣe pé wọ ńlọrọ̀ rí bó ṣe rí yìí, téèyàn fàbùkù kún tó lálàsí rẹ, tó tún wá gbé ọ lọ ilé ẹjọ́, ìbéèrè mi ni pé ṣé ó padà wá bá jókòó àlàáfíà? Torí pé ọ̀rẹ́ ti pé ẹ jókòó àlàáfíà kó tó lálàsí rẹ, kó tó padà wá gbé ọ lọ ilé ẹjọ́. Nígbà wá rí pé ẹjọ́ ò ní ṣubú sí ibi tó ń fẹ́, ọ wá lóun fẹ́ jókòó àlàáfíà. Ẹ jẹ́ n tún mú mi wá. Nínú àwọn tẹ́ ẹ fara ni, àwọn èèyàn gidi nínú ìlú tí wọ́n ní wàhálà tí wọ́n ṣe lórí ìlú, Imam Abdullateef Muhammad Bello Adodo, ẹ máa ń tẹ́ fojú bàbá náà rí. Alhaj K.A. Nafi, ẹ mọ ọdún tẹ́ fojú rẹ̀ rí. Alhaj Asimiyu Bello, ẹ mọ ọdún tẹ́ fojú rẹ̀ rí. Alhaj Qasim Ọláòṣèbìkan, ẹ mọ ọdún tẹ́ fojú rẹ̀ rí. Ah, okay. Sheikh Abdullah Muhammad Al-Jami Al-Federali, ẹ mọ ọdún tẹ́ fojú bàbá yẹn rí. Ẹ tún bà mọ́tò wọn jẹ́. Àfáàwà Nurudeen Adékúnlé olóríire, ẹ mọ ọdún tẹ́ fojú rẹ̀ rí. Ẹ tún fọlọ́pàá gbé lórí kíni? Kọjá lè kọfàdíyà. Ẹ mọ ọdún tẹ́ fojú Àròsọ́fí Mukadam Azeez àtàwọn bí wọn bí wọn, ẹ mọ ọdún tẹ́ fojú wọn rí náà. Ẹ mọ ọdún tẹ́ fojú Alkhalifa Abdulwasi Salaudeen Ẹ̀wẹ́rì. Gbogbo tó jẹ́ máa ka gbogbo eléyìí ni pé kí àwọn tí wọ́n wà lókèèrè tẹ́ ń sọ fún pé ẹ̀ ń wọ́nà kálàáfíà ọ̀jọba, kí wọ́n lè mọ̀ pé ẹ ti gun gíré kọjá ewé, ẹ sì ti bọ̀rọ̀ jẹ́ lọ́jọ́ tó pẹ́. Nígbà tẹ́ ẹ rí pé yóò ní wó sọ́dọ̀ yín mọ́lẹ̀ wò pé kẹ́ ẹ jókòó àlàáfíà, ṣùgbọ́n tó bá jẹ́wọ́, ìbéèrè nu ìwọ tó da gbogbo àwọn Ògbómọ̀ṣọ́ lẹ́bi pé wọn ò gbà láfíà láàyè, tó bá jẹ́wọ́, sóò lè faramọ́, sóò lè gbà? Ìbéèrè ni o. Ṣé ẹ rántí àwọn ìdílé Sùlù tẹ́ ẹ mú, tẹ́ ẹ tì mọ́lé? Àwọn ìdílé Sùlù ń takí tẹ́ ẹ mú, tẹ́ ẹ tì mọ́lé, tẹ́ ẹ kọ statement, Yunus Tẹ́lẹ̀ àti kọ statement against wọn ní Ìyágànkú pé wọ́n wá dàbúrú ni. Wọ́n sì gbé wọn lọ ilé ẹjọ́, wọ́n tún tì wọ́n mẹ́wọ̀n.
Ṣe wà yìí, ṣé wo jókòó àlàáfíà bẹ́ẹ̀? Mo bí ọ ní o, torí pé wọ́n ní gbogbo àwọn tí wọ́n ń pè jókòó àlàáfíà, Ògbómọ̀ṣọ́ dá wọn lóhùn. Àwọn tí wọ́n sì dá lóhùn, ọ̀rọ̀ burúkú wọn tó sọ sí wọn. Tó bá ṣe pé wọ́n sóò lè gbà á. Ok, ẹ mọ iye jọ́ fẹ́ fi halẹ̀ wípé lúlù lẹ́ẹ̀mọ́ lu gbogbo wa. Bàbá pàpò yìí, bàbá Mufasir, bàbá tiẹ̀ mọ gbogbo wọn, làdáni tó jẹ́ àdáni gbogbo ìlú, bí ti gbogbo àwọn ìyókù ọ̀bá àǹtà tí àdáni ìlú tó padà tá ń kọ́ tẹ́ni tó bá padà wá mọ́ṣáláṣí, lúlù lẹ́ẹ̀lù. Ok, ẹ jẹ́ kí n wá ráǹdẹ̀ ọ́ torí àwọn tí wọ́n ń wò mí àtàsìkò mi. Ẹjọ́ ń bẹ nílọrin àti Ìbàdàn. Ẹ gbọ́, gbogbo ẹni tí ń wò mí, ẹjọ́ ń bẹ nílọrin àti Ìbàdàn. Ẹjọ́ tìlọrin ló wáyé lọ́la on the 20 oṣù yìí láàrin Yunus Toliat àti Pàkóyè Àdínní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìyẹn lẹ́jọ́ eléyìí ń bẹ. Ẹjọ́ ti Kàbísanra pẹ̀lú ìwádìí táwọn agbófinró ń ṣe lọ kó tó lọ gbẹ́jọ́ arúmọjẹ tí kò tí ì lójútùú láti ọdún tó lọ tó fi dàsìkò tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, torí ń sọ pé àwọn tó ń pè lẹ́jọ́ ò lè yọjú ta. Ìwádìí àwọn agbófinró ń sì ń tẹ̀síwájú lórí ti ọ̀rọ̀ Kàbísanra. Àwọn agbófinró wọn mọ bí wọ́n ṣe yanjú ẹ̀ àtàwọn tí Kàbísanra ń bá fà á. Nínú ẹjọ́ tó tún wà ńlẹ̀ ní ẹjọ́ tí yóò wáyé tó wà láàrin Yunus Toliat, Prince Chief Akintoye Abdulsalam àtàwọn èèyàn wọn pẹ̀lú kábíyèsí ọba Aláyélúwà Ghandi Afọlábí Ọláoyè Olúmọkẹ́kẹ́ kẹta. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹjọ́ tó wà ńlẹ̀, kìí ṣe kábíyèsí nìkan ni Yunus Toliat pè lẹ́jọ́. Ó pe Ṣọ̀ún Council lẹ́jọ́, ó pè ìdílé Ayélára lẹ́jọ́, ó pe Special Committee on Islamic Affairs, àwọn náà ń bẹ nínú ẹjọ́ yẹn. Muslim Community Ògbómọ̀ṣọ́ zone, wọ́n ń bẹ nínú ẹjọ́ yẹn. Ìgbẹ́jọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbẹ́jọ́ láti inú oṣù keje ọdún tó kọjá. Ìgbẹ́jọ́ yìí ó sì tún tẹ̀síwájú tó bá di ọjọ́ Àlàmísì, ọjọ́ 22 oṣù tá a wà yìí àti ọjọ́ 4 oṣù kejì, ọjọ́ 22 oṣù kínní tá a wà ń bẹ̀ yìí, ọjọ́ 22 ìjọ Àlàmísì tí ń bọ̀ oṣù kínní tá a wà ń bẹ̀ yìí àtọjọ́ 4 oṣù kejì ọdún tá a wà yìí. Títí dìgbà náà tí èmi Ayọ̀bámi Yusuf tí màá wà fún yín ní ìró àwọn tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti ọ̀nà àbáyọ sí ní mo ń dágbére fún yín pé ìpàdé wa bí òun. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín pẹ̀lú orí àjẹjẹ tẹ́yìn.
Mo kí gbogbo ẹ bàbá mi, gbogbo ẹ màmá mi tí ẹ ń tẹ̀lé wa. Ilé ayé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, agbègbè rẹ̀ ò ní bàjẹ́, Ọ̀yọ́ State ò ní dàrú, ogun ò ní jà wá nílẹ̀ Yorùbá. Pìtìpìtì ẹ̀sìn wà lẹ́sìn Ọlọ́run ní jẹ́ ká rí ogun ní ò ní jà, ogun ta ò ní kó wa, àmì àṣẹ. Ẹ rí i pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Tó bá jẹ́ wà lọ jẹgun, tó bá sọ ọ́ nù wà lọ sẹ́ran nù. Àbẹ́ rí nǹkan bẹ́ẹ̀, ẹ rí wípé n ti ń lọ lábẹ́lẹ̀ ó kọjá bẹ́ẹ̀. Ìlà fi ń bẹ lọ́hùn wípé kọ́lọ́hùn kó bá wa tún lù Ògbómọ̀ṣọ́ ṣe, kọ́lọ́hùn kó bá wa tún lù Ògbómọ̀ṣọ́ ṣe, torí wípé n tí àṣẹ tí bàbá wa pa tí à ń gbọ́ ni wípé àlẹ́jẹ́ lè padà sílé.
Ní tí ò yá àwọn mọ̀lẹ́bí lọ fi yé wọn. Gbogbo ibi tó ṣókùn sí wọn, jẹ́ kí wọ́n mọ̀. Ìyẹn wọ́n ń bá lèmọ́mú àgbà wí. Gbàgà kí lèmọ́mú àgbò fi padà, ẹ̀yin náà wọ ẹgbọ́n tí ìgbésẹ̀ tí wọ́n ní tí wọ́n ló ń gbé káàkiri ṣe pé kèsì kékeré. Ọ̀rọ̀ yìí ti lọ jìnnà. Ọlọ́run kó bá wa pè é padà, ẹ̀ kó bomi tútù sí wọn lọ́kàn, nítorí wípé mi ò rí tó lé ń bí ọ̀rọ̀ yìí. Padà sílé ló yẹjú ara ẹ̀, ṣe di tó nira, ó ṣe di tó nira, ó ṣe di tí a mọ̀ lera wa káàkiri. Ilé ayé wọn ni wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, l'Ógbómọ̀ṣọ́ ní bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ ò ti subscribe tá à ń wo channel mi, àwọn olóyè alálùbáríkà kéèyàn tá a ti ń wò bọ̀ tipẹ́ tá a ti subscribe pẹ̀lú àwọn olóyè rẹ̀ tẹ́ pé gbà àkọ́kọ́ ni láti bá fọ́nrán mi pàdé. Ẹ wo ìsàlẹ̀ fídíò yìí pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí a kọ subscribe sí, ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò padà yóò di subscribed, yóò gbé di sẹ́yìn, yóò gba àgọ́ sẹ́gbẹ̀ẹ́ dín yẹn, fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò di mẹ́ta. Ètò àlókè pátápátá oníkẹtẹ̀ wọn kún ní ẹ̀dúdú tàbí funfun bí fóònù mi, wọn kọ awl sẹ́gbẹ̀rẹ̀ òun gan ní kẹfì ká tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ ẹ tẹ notification nìyẹn, ìtanilólobó nìyẹn. Alákọ̀ọ́kọ́ yẹn ni subscribe, yóò gbé yín lọ sẹ́yìn gba fẹ́ràn tá a ti ṣe sẹ́yìn. Èmi fi mọ́ abẹ́wà lórúkọ Ọlọ́run bá pé ká má fò, ká wò láti bẹ̀rẹ̀ dópin. Tàbá wá wò tán, ká tuntun wò, ká wá padà sẹ́yìn. Subscribe àti subscribe yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Notification yẹn yóò fún wa lórí ọ̀fẹ́ láti pé fọ́nrán mi tí ó bá jáde, yóò jáde sọ́wọ́ wa ni orí iṣẹ́ channel wa ní wa street. Tẹ́ bá tan fóònù lẹ́yìn gbà yẹn, yóò wá sórí fóònù yín ni. Tẹ́ bá waste time, yóò tàn, yóò sì fúnra ẹ̀. Tẹ́ bá fẹ́ wò, ẹ wò. Tẹ́ bá sì fẹ́ wò, ẹ pẹ́ndì ẹ̀ náà. Ẹgẹ́ta ní ẹ̀sìn báyìí la fi sọ pé ká subscribe, ká dẹ̀ tẹ notification button kó sẹ́ tó dàtú gba àwọn tí bá ń jáde àní máa dààmú ká tó máa rí. Ilé ayé wọ̀ náà kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, l'Ógbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, l'Ógbómọ̀ṣọ́ ò ní dàrú. Ẹ̀mí ọba Ghandi àgùn rẹpẹtẹ lórí àwọn iṣẹ́ ribiribi, iṣẹ́ alálùbáríkà tí wọ́n ń ṣe fún wa ní gbogbo ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, àmì àṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn àlàáfíà fún bàbá wa, fún gbogbo wa pátápátá nílẹ̀ Yorùbá. Iṣẹ́ wa ọ̀nà wa kò ní dàrú. Ẹ tún máa retí omi láìpẹ́, kò ní pẹ́, kò ní jìnnà, àtúnyọ sí yín, torí a ti ṣàdéhùn, a ní jẹ́ kó fò yín ru, a sì ní jẹ́ kí etí yín kó di sí. Ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀ tẹ̀tẹ̀lé wa láti bẹ̀rẹ̀ dópin. Owó ní wọ́n yín o, jíjẹ mímu wa kò ní nira o, ìlú ò ní gbóná mọ́ wa, àyè kálukú ò ní gbóná mọ́, àmì àṣẹ.